Wá fi agbára rẹ̀ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, yìn bàbá yẹn dáradára. Èyí ni ọjọ́ kìíní nínú oṣù kìíní ọdún 2025. A ti fi 2024 lẹ̀ pẹ̀lú agbára àti oore-ọ̀fẹ́ Ọlọ́run alààyè. Ayọ̀ àti àlàáfíà la fi jáde. Ọwọ́ agbára rẹ ní, títóbi rẹ ní, kì í ṣe ti ènìyàn. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, yìn bàbá yẹn pé ó ṣe àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ayé, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ agbára rẹ ní, títóbi rẹ ní, wà láàyè rẹ ní. 2024 ó ti dohun àná, àní 2024 àní mo jáde rẹ pẹ̀lú agbára àtàṣe ọwọ́ agbára rẹ, títóbi rẹ, ìlànà rẹ bí mo ṣe kọ́ agbára kọ́ ọgbà àtìmàtì èmi kọ́ Ọlọ́run ọmọ ṣe o. Èyí ní ọjọ́ kìíní àní 2025, àní oṣù kìíní, àní ìgbà àkọ́kọ́ àní nínú oṣù 2025 tí ẹnikẹ́ni ò tí wọ̀ ní ẹnikẹ́ni ò tí rò rí, èyí tí wọ́n tún fún mi ní oore ọ̀fẹ́ láti lè wà níwájú rẹ, láti lè yọ pé gbé orúkọ rẹ ga pé nínú àwọn tí wọ́n mọ̀ wà níwájú rẹ, àní nínú ọjọ́ kìíní láti mọ èèyàn, láti mọ gbórúkọ ọkà mi yẹ mọ́ mọ́. Olúwa ọmọ ṣé ológo jùlọ, mo yìn ológo fún títóbi àti agbára rẹ, mo yìn ológo fún àánú àti oore ọ̀fẹ́, mo yìn ológo fún títóbi àti iṣẹ́ ìgbàlà. Ògo, ògo, ògo yìí fún orúkọ rẹ. Ó àní fún rẹ ọ̀tún tó ga tó lógo jọ tí wọ́n tún sunsun ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní fún gbogbo iṣẹ́ àgbà ọ̀tún tí wọ́n tún ṣe ní ayé mi nípasẹ̀ ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù yìí tẹ́ pé ọ̀tún ti bẹ̀rẹ̀ tí gbogbo agbára àṣẹ rẹ àìrí ayé mi nípasẹ̀ àìní ètò àdúrà ojúmọ́ títọ́dún 2025 yìí. Ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, fún títí àìrí mìíràn yìí mọ̀ gbórúkọ rẹ ká ló ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 8 ẹsẹ̀ 20 dé 21. Genesis orí 8 ẹsẹ̀ 20 àti 21. Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa, ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo àti nínú ẹyẹ mímọ́ gbogbo, ó sì rú ẹbọ ọrẹ sísun lórí pẹpẹ náà. Olúwa sì gbọ́ òórùn dídùn. Olúwa sì wí ní ọkàn rẹ̀ pé, èmi kì yóò sì tún fi ilẹ̀ ré nítorí èèyàn mọ́, nítorí ìró ọkàn èèyàn ibi ni láti ìgbà èwe rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni èmi kì yóò tún kọlu ohun alààyè gbogbo mọ́ bí mo ti ṣe. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò fún ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù ìtí ń ṣe ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ ọdún tuntun 2025 tó ní jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀, èyí tí ń ṣe ọdún ìṣerere àti ìrógolo mi àní fún gbogbo ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ mi lára. Mo wọnú ìṣerere àti ògo mi lọ. Hallelujah. Orin ọpẹ́ àti ìyìn n ó mọ kọ nígbà gbogbo. Ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ mi lára. Èmi ìmọ̀ tó bá dára rẹ mọ̀, tó bá dára rẹ mọ̀, wọ́n náà pèrè àpè mọ́ra rẹ. Èmi Sunday, ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ mi lára. Mo wọnú ìṣerere àti ògo mi lọ. Hallelujah. Orin ọpẹ́ àti ìyìn n ó mọ kọ ní ìgbà gbogbo. Orin ọpẹ́ àti ìyìn ló kù mí kù tí èmi mọ kọ láì sinmi àti ní àṣà rẹ̀. Kí nìdí? Ìdí ni wípé kí ni ìṣẹ́jú ìṣẹ́jú, wákàtí wákàtí, ọjọ́ dé ọjọ́, ní gbogbo àkókò ní ire ayọ̀ yóò mọ̀ wọlé fún mi, ìgbéga yóò mọ̀ wọlé fún mi, èmi yóò mọ̀ gba ire tuntun àti ìgbéga ògo tuntun. Nítorí pé kí ni ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ mi lára. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run náà? Òun náà ni wípé kí ni 2025 ọdún ìṣerere àti ìrógolo mi ni. Gbogbo tó bá lè jẹ́ ìdíwọ́ ìdènà 2025 gbé wọn mi kúrò lójú ọ̀nà mi, ó sì gbé wọn mi kúrò. Ara ìṣeré náà ni ohun tó náà fún mi náà láti lè ṣe rere, láti lè jáde nínú 2024 wọnú 2025. Ara ìṣeré náà ni ló tún fún mi náà láti lè jẹ́ ẹni tó tún wà níwájú rẹ̀, láti lè yìn, láti lè gbéga, láti lè polongo títóbi rẹ̀, àti láti lè mọ júbà rẹ̀, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ̀, àti láti lè gbóhùn sókè sí i, láti sọ kí ni àwọn ẹ̀dùn ọkàn mi fún. Ara ìṣeré náà ni ó ti ṣe kí ni láti jẹ́ ọ̀kan lára tí ó sọ pé 2024 ó dàbọ̀, ó di gbére. 2025 káàbọ̀, mo wọnú rẹ̀, ọ̀yá mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Ara ìṣerere náà ni àti ìrógolo òun náà ni pé kí ni mo rí àwọn èèyàn kì í kú ọdún, àwọn èèyàn náà sì kí mi kú ọdún. Ara ìṣeré náà ni wípé kí ni àní mo lọ, mo ń bọ̀, mo wọlé, mo ń jáde ní ẹ̀rọ àtàláfíà pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ara ìṣerere àti ìrógolo òun náà ni wípé kí ni mo náfààní láti lè mú kí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè kọ́ mọ ṣiṣẹ́ oore lọ́wọ́ ayé mi, kọ́ mọ jíṣẹ́ ayọ̀ fún mi, kọ́ mọ ṣe jíṣẹ́ ibi fún mi.
Ara ìṣeré náà ni wípé kí ni ìròyìn ayọ̀ nìkan ní ti tèmi. Èyí tó túmọ̀ sí wípé kí ni kò sì tán síbẹ̀. Bẹ́ẹ̀ ni àní èmi ó mọ gbọ́ rere ṣe, èmi ó sì mọ ṣàṣírí ayọ̀ tó lógo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní èmi ó sì mọ rógòlò ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ìgbà ọ̀tun rere ó dé bá ayé mi, ó dé bá iṣẹ́ mi, ó sì dé bá gbogbo ṣíṣe tèmi pátápátá. Èyí pé kí ni kò sí ìdíwọ́ àti ìdènà láti ọ̀dọ̀ ẹnì kankan láti lè ṣe ìdíwọ́ àti ìdènà fún mi. Ìdí nìyí tó fi jẹ́ pé lónìí nínú ìyẹn ọjọ́ mẹ́ta èyí tó bẹ̀rẹ̀ oṣù, mo gbọ́dọ̀ fi gbogbo agbára tí mo ní, gbogbo ayọ̀ tí ń bẹ nínú mi, gbogbo ohun tí mo fi ń jẹ́ ènìyàn tọ́lọ́run dá mọ́ mi nì láti fi yin Ọlọ́run lógo. Nítorí wípé kí ni èyí ni Nóà náà ṣe ní ọjọ́ kìíní àná nígbà tí Ọlọ́run mú kí ọ bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìkún omi, nígbà tí Ọlọ́run mú kí omi kó gbẹ kúrò lórí alààyè, tí ọkọ̀ délẹ̀, tọkọ̀ fìdí sọlẹ̀, tó jẹ́ pé Nóà náfààní àti jáde. Kí ni Nóà ṣe? Ó yọ̀, ó yin Ọlọ́run lógo, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó mú àwọn nǹkan tó dára tó sanra, ìyẹn àwọn ọpẹ́ tó dára tó sanra, ó mú wá, ó fi rú ẹbọ níwájú Ọlọ́run láti fi kí Ọlọ́run wípé ó ṣe, wípé òun mọ rírì títóbi rẹ̀. Ìwọ náà ńkọ́ lónìí, ṣé ìwọ náà mọ rírì títóbi Ọlọ́run? Tó bá mọ rírì títóbi rẹ̀ pé o gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí Nóà ṣe ṣe, láti fi inú kan, èrò kan, ìwà mímọ́ àti ohun yòówù kóhun tó lè ní tó jẹ́ mímọ́ láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti fi yin Ọlọ́run lógo nínú ayọ̀ àti nínú àráyá, nínú ayọ̀, nínú àti yin Ọlọ́run ló ti dúpẹ́ lọ́wọ́, ló ti rú ẹbọ tó rú sí Ọlọ́run rẹ̀. Nínú inú mímọ́, nínú ọkàn kan, nínú èrò mímọ́ ló ti yin Ọlọ́run lógo. Àní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ tó ga tó sanra tó sì ní gbogbo ló ti yin Ọlọ́run lógo. Kì í ṣe nínú bẹ́ẹ̀ ṣe pé ìbànújẹ́ ọkàn. Gbọ́, nígbà yẹn, àní Ọlọ́run ti pa gbogbo nǹkan rẹ́ nínú ayé. Ṣùgbọ́n Ọlọ́run mú kó ku Nóà nìkan. Nígbà tó sọ̀kalẹ̀ yìí, nǹkan mélòó wà lórí ilẹ̀? A rí pé kò sí nǹkan kan lórí mọ́. Ṣùgbọ́n Nóà kò ronú, kò mọ̀ sọ pé tó pé kò sí nǹkan lórí rẹ̀ pé ibo lòun ó ti gbé bẹ̀rẹ̀, ta ni wọ́n mọ̀ bá ṣe. Ó gbà pẹ̀lú gbogbo àwọn tó wà lórí pé sọ, àní àwọn tó wà lórí wọn ti wà, wọ́n ti tó. Ó sì gbàgbọ́ ní Ọlọ́run wípé kí ni òun wọnú ìṣe rere àti ògo tuntun òun lọ. Bẹ́ẹ̀ ni òun ó sì mọ ṣe rere, òun ó sì mọ rógòlò. So ó fi ayọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láì wo pé bó lòun ó ṣe ṣe, ibo lòun ó ti gbé bẹ̀rẹ̀, ìtí wọ́n bá tẹ̀ mọ́ gbé nísìn, ilé tó wọ́n kọ́, ìgbà ibo lòun ó ti gbé bẹ̀rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ náà, kí ni tí ìwọ náà ní wò tó lè rò pé kí ni kò yẹ kó, tó lè rò pé kò fi yẹ kó dúpẹ́? Gbọ́, o ò ní ìdàtí wo eléyìí. Ohun tó yẹ kó wò ni pé oore t'Ọlọ́run ṣe nínú ayé rẹ̀. Ohun tó yẹ kí n wò ni pé oore t'Ọlọ́run ṣe nínú ayé mi. Ohun t'Ọlọ́run ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ló yẹ ká máa wò. Ara àwọn oore tó sì ṣe fún wa, òun náà ni wípé kí ni, ó mú wa bọ́ nínú ọdún wàhálà, ìdààmú, ìnira, àìlábàáfàtó àti ìṣẹ́ àti ìpọ́njú. Ìfagbára kàkà ṣe orere, ó wá mú wa lọ sínú ọdún ìṣerere àti ọdún ìlógolo ní ayọ̀ àtàlàáfíà. Ọdún yìí, tó bá jẹ́ pé nípa agbára rẹ, tó bá jẹ́ pé nípa agbára mi, tó bá jẹ́ pé nípa ìmọ̀ mi, tó bá jẹ́ pé nípa ìmọ̀ rẹ ni, kò dá mi lójú pé ẹnikẹ́ni nínú wa á ní àǹfààní àti wọnú ọdún 2025 yìí. Ṣùgbọ́n tó pé agbára Ọlọ́run ni, oore ọ̀fẹ́ àti títóbi rẹ̀ ni, ló fún mi ní àǹfààní, ló fún ọ láǹfààní láti lè wọnú 2025 yìí, ló fún ẹnì kọ̀ọ̀kan láǹfààní láti lè wà lára àwọn tí ó ṣe kíni, tí ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣẹ mọ́ lára. Wípé kíni, wọnú ìṣerere rẹ lọ nínú 2025, wọnú ìṣelógo rẹ nínú 2025. Mo sì wọnú rẹ̀, ìwọ náà wọnú rẹ̀, Ọlọ́run ṣe mọ́ lára. Ó rí wípé kíni, 2025, ayé rẹ ò wà bákan náà mọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí. Ayé mi ò wà bákan náà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí. Gbọ́, ibi tí àwọn èèyàn ti ń wò mí nígbà kan, tí wọ́n fi ń yẹ̀yẹ́ mi, tí wọ́n fi ń kẹ́gàn mi, wọ́n dé bẹ́ẹ̀, wọ́n ní ṣe kíni, wọ́n ò tún rí mi mọ́. Bẹ́ẹ̀ náà ni ìwọ, ara àwọn ètò jẹ́ kíni, o gbọ́dọ̀ dúró ọpẹ́ ńlá fún Ọlọ́run. Ara àwọn ìdí nìyẹn tó jẹ́ pé kíni, o gbọ́dọ̀ fi ayọ̀ rẹ hàn níwájú Ọlọ́run, èyí tó mú ọ jáde nínú 2024 tó sì mú ọ ní 2025. Òní lọ́jọ́ kìíní 2025. Òní tún ní àní ọjọ́ kìíní oṣù kìíní 2025. Ìyẹn iye tún ní ìyìn àkọ́kọ́ nínú 2025. Gbọ́ mi, jẹ́ ká jọ fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Gẹ́gẹ́ bí Nóà ṣe fi ayọ̀ dídùn yin Ọlọ́run lógo. Ibi tí ó fi inú mímọ́, ayọ̀ àtàráyà àti ìgbàgbọ́ tó jinlẹ̀ yin Ọlọ́run lógo dé, gbọ́ ohun tọ́lọ́run sọ nínú ọkàn rẹ̀. Kì í ṣe pé tó sọ jáde, ìtọ́ sọ nínú ọkàn rẹ̀. Òní Ọlọ́run sì sọ pé nínú ọkàn rẹ̀ pé òun kì yóò tún fi omi pa ayé rẹ́ mọ́ àbí bá ènìyàn jà mọ́. Òun kì yóò tún kọlu ènìyàn mọ́ níbínú òun. Ètò pé kí ni, òun mọ̀ pé èrò ènìyàn ibi ni lójoojúmọ́. Ọpẹ́ ẹnìkan nìyẹn o. So tí wọn náà bá dúpẹ́ pẹ̀lú ayọ̀ àti tó sanra níwájú Ọlọ́run, tó dúpẹ́ pẹ̀lú ìgbàgbọ́ tó jinlẹ̀ tó ní gbòǹgbò nínú Ọlọ́run, tí wọn náà bá dúpẹ́ pẹ̀lú aráyá tó ga tó tóbi jùlọ, wàá wò ó kí ni ohun, kí ni ìpinnu tọ́lọ́run ó tún ṣe ní ọkàn rẹ̀ ní rere nítorí títí ẹ. Fún mi, fún ìdílé mi àti fún gbogbo agbègbè ibi tí mo bá wà, fún àwọn ẹbí àtará, ìyẹn fún gbogbo àwọn tí wọ́n bá wà ní tí wọ́n bá gba Ọlọ́run gbọ́. Nípa tiẹ̀ náà bákan náà. So ìdí tó fi jẹ́ pé kí ni, o gbọ́dọ̀ fi ayọ̀ dídùn yin Ọlọ́run lógo.
Nítorí pé bó ti fi ayọ̀ àti dídùn àti inú mímọ́ àti ọkàn kan àti ìgbàgbọ́ tó jinlẹ̀ yin Ọlọ́run lógo yẹn, tí mo fi yin Ọlọ́run lógo yẹn, bẹ́ẹ̀ ni Ọlọ́run sì tún mú ìpinnu tuntun mìíràn láti inú ọkàn rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, láti mọ mú kí ìṣelógo tuntun, ìgbéga tuntun, ìṣerere tuntun kó tó máa jẹ́ tèmi, kó tó máa jẹ́ ti gbogbo àwọn tí wọ́n ń fi inú kan àti inú dídùn yìí. Jẹ́ ká jọ yin Ọlọ́run lógo rẹ̀ nínú ayọ̀ àti dídùn. Lóòótọ́, mo mọ̀ pé a ti yọ ayọ̀ àìsùn láti ìbọ̀ ìkóònù 2024 bọ́ sínú 2025, òótọ́ ni. Ṣùgbọ́n má jẹ́ kó rẹ̀ ọ́ láti yin Ọlọ́run lógo. Má jẹ́ kó rẹ̀ ọ́ láti gbé Olúwa ga. Wo, èmi náà, oorun ń bẹ lójú tèmi, ṣùgbọ́n oorun ò lè dí mi láti ṣe kíni, láti yin Ọlọ́run yẹn. Màá yìn, màá gbéga. Jẹ́ ká jọ yìn, jẹ́ ká jọ gbéga, nítorí pé kíni, ó tọ́, ó sì yẹ láti máa yìn. Èmi àti ẹ̀yin bá ṣe jọ yin Ọlọ́run lógo yẹn, ògo tuntun, ìṣerere tuntun, ó bẹ̀rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Jẹ́ ká jọ fi inú dídùn àti ayọ̀ ká fi gbé Baba ga. Èyí ọjọ́ kìíní, oṣù kìíní, ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ìyẹn tún ṣe ìyìn ọjọ́ mẹ́ta tó tún bẹ̀rẹ̀ ọdún. Yìn bẹ́ẹ̀ ni kò yìn rí, yìn bẹ́ẹ̀ ni tí kò tún ní yìn mọ́, nítorí pé kíni, èyí la fi ṣíde láti fi ṣe ọwọ́ wípé Ọlọ́run dára sí mi, mo wọnú ìṣeré mi lọ, mo sì wọnú ògo mi lọ, nítòótọ́ àti lódodo, ọ̀rọ̀ Ọlọ́run sì ṣẹ mọ́ mi lára. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ọlọ́run tọ́ láti máa yìn, ọba tó ṣe wá lógo, òun ni bàbá rere o tó ń gbà wọ́n ọmọ rẹ̀ là nínú ohun gbogbo. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó yẹ ká yìn bàbá yẹn, èmi jó, èmi yọ̀ níwájú rẹ̀, mo fọpẹ́ ìyìn fún. Ìwọ náà jó níwájú rẹ̀ pẹ̀lú ayọ̀ tó ga o. Yẹ ká jọ kí bàbá yẹn wípé ó ṣe fóore ayọ̀ ògo tó ṣe nínú ayé wa lójoojúmọ́. Mo ní ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ láti máa yìn, òun lálágbára jùlọ. Ọba tó dá wa láre o, tó mú wa wọnú ọdún tuntun láyọ̀. Ó tọ́ láti máa yìn, òun ló tún ṣílẹ̀kùn ògo tuntun mìíràn fún wa. Ó tọ́ láti máa yìn, òun ló tún ṣílẹ̀kùn ṣe rere ọ̀tun fún wa. Ó tọ́ láti máa yìn, òun ló mú wa bẹ̀rẹ̀ ìṣe rere tó lógo jù lọ o. Ó tọ́ láti máa yìn, òun ló mú wa jẹni tó rógo tó ga jù lọ. Yìn bàbá, ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ o láti máa yìn bàbá lógo nínú ayọ̀ tó ga, nínú ìdùnnú tó ga, pẹ̀lú ìgbàgbọ́ tí kò láfiwé, tí kò láfijọ́. Nítorí wípé òun nìkan lógo ìyìn yẹ. Jẹ́ ká jọ yìn bàbá, jẹ́ ká jọ gbéga. Bó bá ronú jinlẹ̀, wà á rí pé oore rẹ̀ pọ̀ lápọ̀jù o. Ó tọ́ o láti máa yìn sẹ́, òun lọ́ba àwọn ọba. Kí lẹ wí? Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Lọ́dọ̀ mi ó tọ́ láti máa yìn. Nígbà gbogbo lèmi yóò máa yìn, tèmi yóò máa gbéga. Màá máa fọpẹ́ ìyìn àtọlá fún ní ojoojúmọ́.
Torí agbára rẹ̀, títóbi rẹ̀ ló mọ̀ gbà mí là. Òun ló sọ mí dẹni tó bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Ọwọ́ agbára rẹ̀ ló fi ṣe mí lólógo. 2025, mo wọnú ìṣerere tó ga lọ. 2025, mo bẹ̀rẹ̀ sí ní rógo mi lọ. Ó tọ́ láti máa yìn torí pé òun nìkan lọ́ba àwọn ọba. Kí lẹ wí? Ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga. Ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó mà tọ́ láti máa yìn, òun lọ́ba alágbàwí mi. Ó mà tọ́ láti máa yìn, òun lọ́ba tó ń gbèjà mi jà. Ó tọ́ kí n máa yìn, òun lọ́ba tó dá mi láre. Ó tọ́ kí n máa yìn, òun lẹni tó ṣe mí lógo. Ó tọ́ kí n máa yìn, òun lẹni tó sọ̀rọ̀ mi dayọ̀. Ó tọ́ kí n máa yìn, òun ló ṣe àṣepé láyé mi. Sótọ́ lọ́dọ̀ tirẹ̀, ó tọ́ láti máa yìn. Ó tọ́ láti máa gbéga o, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ẹ jẹ́ ká fi inú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Kí lẹ wí? Ẹ jẹ́ ká finú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ó nípa agbára rẹ̀ ló gbà wá nínú ewu gbogbo. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ẹ jẹ́ ká finú dídùn o yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Òun ló mú wa yege o jáde nínú ọdún 2024. Ó mú wa wọnú 2025 o. Ó mú wa bẹ̀rẹ̀ sí rógòlò. Ẹ wí, ẹ jẹ́ ká finú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ọpẹ́, ọpẹ́ yẹ ọ́ o, Bàbá mímọ́, ọpẹ́ yẹ ọ́ o, ayérayé. Ọpẹ́ yẹ ọ́ o, Bàbá mímọ́, ọpẹ́ yẹ ọ́ o, ọba ayérayé. Elédùmarè aṣoore kárí ayé. Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò mọ̀ gbàgbé èmi ọmọ rẹ̀ rárá, rárá, rárá. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá rere. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, ọmọ. Elédùmarè aṣoore kárí ayé. Olódùmarè aṣoore kárí ayé. Ó ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò mọ̀ gbàgbé èmi ọmọ rẹ̀ rárá o. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ìyìn Yẹ ọ́ o, atóbi jù bàbá àgbà. Ìyìn yẹ ọ́ o, ọba tó mú wa rọ́dún tuntun. Òyìn yẹ ọ́ o, ọba tó dá wa láre nínú ọdún tuntun. Ìyìn yẹ ọ́ o, ọba tó tún bẹ̀rẹ̀ àṣepé ayọ̀ láyé wa o. Elédùmarè aṣoore kárí ayé. Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣe oore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò mọ̀ gbàgbé èmi ọmọ rẹ̀ rárá o. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, ayérayé bàbá àgbà. Ọpẹ́ yẹ ọ́ o, àwímáyẹ̀hún o. Ọpẹ́ yẹ ọ́ o, onímájẹ̀mú ayọ̀ o. Ọpẹ́ yẹ ọ́ o, ọba akiri ṣoore. Elédùmarè aṣoore kárí ayé. Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò mọ̀ gbàgbé èmi ọmọ rẹ̀ rárá o. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Alààyè, yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Alààyè, yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Èmi alààyè ọkàn, mo yìn bàbá lógo. Mo fọpẹ́ ìyìn fún oore rẹ̀ nínú ayé mi lójoojúmọ́. Alààyè, yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Èmi alààyè, mo fògo ìyìn ọpẹ́ fún orúkọ rẹ̀, fún títóbi rẹ̀ o nínú ayé mi lójoojúmọ́. Alààyè, yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Èmi alààyè, mo gbé bàbá ga, mo fọpẹ́ ìyìn ògo fún fọ́dún ayọ̀ tó mú mi wọnú rẹ̀ láti ṣe rere, láti rógo lò lábẹ́ bó ti wù kó rí. Ó ṣé bàbá. Alààyè, yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ìwọ alààyè ọkàn, jẹ́ ká jọ yìn bàbá yẹn. Mọ rírì oore rẹ̀, ọba tó dá ọ sí, ọba tó rà ọ padà, ọba tó fún ọ lóore ọ̀fẹ́ láti rí ọdún 2025 láyọ̀ o. Alààyè, gbé bàbá ga, fọpẹ́ ìyìn ògo fún ọ, oore rẹ̀ nínú ayé rẹ̀ tí kò lóǹkà o. Alààyè, yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Èmi, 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 èmi yìn ọ́ o, bàbá mímọ́. Arúgbó ọjọ́, ẹlẹ́rù níyìn, asọ̀rọ̀ mọ́tàṣe. Èmi, èmi, èmi yìn ọ́ o, bàbá rere. Ẹ̀rù jẹjẹ ẹkùn ọkọ Fáráò létí òkun pupa, mo gbé ọ ga. Èmi, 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 èmi yìn ọ́ o, bàbá mímọ́. Nítorí oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ o. Èmi, èmi, èmi yìn ọ́ o, bàbá mímọ́. Mo ní èmi, èmi mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo. Èmi, èmi, èmi mọ rírì títóbi rẹ ni mo ṣe ń gbé ọ ga. Oore lílọ bíbọ̀ ojoojúmọ́, Ọlọ́run ìwọ lágbára mi tó gba gbogbo ògo. Oore sísun, oore jíjí, ṣebí ìwọ náà ní agbára mi tó gba gbogbo ògo.
Oore ìdàgbàsókè, ìtẹ̀síwájú rere tó dé bá mi, ṣebí ìwọ náà ni, ní agbára mi tó gba gbogbo ògo. Táyé bá rí mi tí wọ́n bu ọlá fún mi, tí wọ́n rí mi gẹ́gẹ́ bí ènìyàn, ṣebí ìwọ náà ní agbára mi tó gba gbogbo ògo. Mo ṣe ní, nígbà gbogbo èmi yóò mọ yìn ọ́ o Bàbá. Oore rẹ pọ̀ Bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ rẹ o. Èmi, èmi, èmi yìn ọ́ o Bàbá mímọ́. Kí lẹ wí? Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Oore rẹ pọ̀ Bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, èmi, èmi yìn ọ́ o Bàbá. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n o. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n o. Kò mọ̀ lè tó láti fi yìn Bàbá lógo. Kò mọ̀ lè tó láti fi gbé Bàbá yẹn ga o. Kò mọ̀ lè tó láti fi san oore tó ṣe láyé mi o. Kò lè tó rárá rárá. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin Bàbá lógo. Kò tó, kò tó láti yin Bàbá lógo. Kò tó o. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n, mo tẹnu mọ́. Kò mọ̀ lè tó fún oore gbogbo t'Olúwa ṣe láyé mi. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n sẹ́. Kò mọ̀ lè san gbogbo oore t'Ọlọ́run ṣe láyé mi o. Ìdí ni mo ṣe sọ wípé nígbà gbogbo lọ́jọ́ gbogbo èmi yóò máa yìn ọ́. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n o. Kò tó, kò tó láti yin Bàbá lógo. Kò tó, kò tó láti yin Bàbá lógo. Kò tó rárá rárá o. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n o. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin Bàbá lógo. Kò tó, kò tó láti yin Bàbá lógo. Kò tó. Ẹ bá mi porúkọ Bàbá, èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ Bàbá àgbà, èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 ńlá. Oyige, yige, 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 kábíyọ̀ọ́sí. Ọba tó lókè tó ní ilẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ ọba tó dá mi sí dòní o. Èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ ọba tó mú mi la ọdún 2024 já láyọ̀ o. Èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ Ọlọ́run tó mú mi wọnú ọdún tuntun 2025 láyọ̀ nídàláre o. Èmi ni tó ń jẹ́ èmi ni, Olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi gbé bàbá yìí ga, Ọlọ́run tó ṣe yé ọdún yìí lọ́dún ìṣerere, ìrógò mi lò ní gbogbo ọ̀nà. O, èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 ńlá. Oyigi, yigi, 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 kábíyọ̀ọ́sí. Ọba tó lókè tó ní ilẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Bá mi porúkọ ọba ayérayé, èmi ni tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run tó, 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 tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó, tó, tó tóbi ni. Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó, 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 tó tóbi ni. Ọlọ́run bàbá àgbà ni o. Ayé kò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò mọ̀ gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni. Ọlọ́run bàbá àgbà, ẹ bá mi gbéga Ọlọ́run tó tóbi, ẹ bá mi yìn o Ọlọ́run bàbá àgbà, ẹ bá mi fọpẹ́ fún Ọlọ́run tó tóbi, ẹ bá mi júbà Ọlọ́run bàbá àgbà. Ayé kò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni. Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, ọ̀run àtayé lọ ní Ọlọ́run bàbá àgbà alágbára lórí ohun gbogbo. Ọlọ́run tó tóbi tó ṣe ohun àrà ńlá ni. Ọlọ́run bàbá àgbà tó ń ṣe ohun tó lógo jùlọ. Ayé ò mọ̀ gbà bó ṣe tóbi tó, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò tún gbà bó ṣe kàǹkà tó, ó wá tún fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Á, Ọlọ́run tó, tó, tó tóbi ni. Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà ni o. Ọlọ́run tó tóbi ni. Ọlọ́run bàbá àgbà ni o. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi mọ̀ ní Ọlọ́run tí mo gbójúlé, tí mo gbẹ́kẹ̀lé, tí mo fẹ̀yìntì. Ọlọ́run bàbá rere, bàbá àgbà mọ̀ ní o. Ọlọ́run tó ga, tó tóbi, tó fẹ̀, tí kò lákàwé, tí kò láfijọ́ ní bàbá tó tì mí lẹ́yìn o. Ọlọ́run bàbá tó mọyì ọmọ ni o. Ọlọ́run tó ju gbogbo àwọn ọlọ́run àti àwọn ọba tí kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni ẹni tí mi wojú lójoojúmọ́ tó súre sínú ayé mi.
Ọlọ́run bàbá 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 àgbà mọ̀ ni o. Ayé kò mọ̀ gbà rárá bó ṣe tóbi tó. Ó fọ̀run ṣe ibùgbé rẹ̀. Ọ̀run kò gbà rárá bó ṣe kàkà tó. Ó tún fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ah, Ọlọ́run tó tóbi ni. Ọlọ́run bàbá àgbà ni o. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba, ọba, ọba tó ju gbogbo ọba lọ, ọba, ọba tó ti ń jẹ káyé tó wà, ọba, ọba tó sì tún jẹ́ dìísìn, ọba, ọba tí yóò tún máa jẹ́ títí láéláé. Ọlọ́run bàbá àgbà. Ọba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba o. Ọba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀, ọba àwọn ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba o. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Jésù lọ́ba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba. Jésù lọ́ba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba. Ọba tẹ́nikẹ́ni kò fi jẹ tó fira rẹ̀ jẹ. Jésù lọ́ba tó ní adé tó lógo jùlọ o. Jésù lọ́ba alágbára láyé àti lọ́run. Èmi ṣe kábíyèsí rẹ̀, ọba títí láé. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba o. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ọba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba láyé lọ́run. Ọba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba o. Ọba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀, ògo ni fún ọ. Ah, ọba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba o. Ọba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ṣebí ìwọ lọba tó gbàdọ̀bálẹ̀ gbogbo ọba. Ẹni tó bá wù ọ́ ni wọ́n rọ̀ lóyè. Ẹni tó wù ọ́ ló fi jọba. Ẹni tí yóò yẹ lọ́wọ́ wo kò mọ̀ sí o. Nítorí ìwọ lọba tó ń gbàdọ̀bálẹ̀ gbogbo ọba. Ọ̀dájọ́ kò sẹ́ni tó lè sọ pé kò tẹ́ òun lọ́rùn. Ẹni bá ní kò tẹ́ òun lọ́rùn, ó kú lẹ́jọ́ tí yóò gbé lọ. Èmi ṣe kábíyèsí rẹ̀, ọba ayérayé. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba o. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ìjìnlẹ̀, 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 ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. À, ẹ mà ṣe o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo gbé yín ga o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Mo fọpẹ́ yìn fún ọ. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ mà ṣe o. Òní mi sọ̀rọ̀ ògo, mo dúpẹ́ o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, mo gbé yín ga o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá mi. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ máa ṣe o, ìjìnlẹ̀ tó ju ìjìnlẹ̀ lọ. Mo gbé ọ̀gá, àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo tó ga. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ tó ju ìjìnlẹ̀ lọ. Ẹ ṣeun o, ilẹ̀ ìwé ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ máa ṣe o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Sára rẹ, òṣùbà rẹ, sára rẹ, òṣùbà rẹ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ mọ̀mọ́ rẹ o. Bàbá rere, sára rẹ, òṣùbà rẹ o. Sára rẹ, òṣùbà rẹ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ mọ̀ rẹ o. Sára rẹ o, òṣùbà rẹ. Sára rẹ o, òṣùbà rẹ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ mọ̀ rẹ o. Sára rẹ, òṣùbà rẹ. Sára rẹ, òṣùbà rẹ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, ara rẹ rè o. Bàbá, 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 bàbá kú iṣẹ́ rẹ. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́, bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ara ire. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o, bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ara ire. Àní ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o, bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ara ire. Ọba tó wà pẹ̀lú mi nígbà gbogbo, bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ara rere. Òun lọba tó dì mí mú pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ara rere. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi kó mi yọ nínú ewu gbogbo pátá. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ara rere. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fún mú mi jáde nínú 2024 láyọ̀ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ara rere. 2025 ọjọ́ kìíní tún ni ó tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbàlà rẹ̀ láyé mi. Kí lẹ wí? Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ara rere. Ẹ bá mi kí olórí ogun ọ̀run àtayé kú iṣẹ́ o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ara rere. Ẹ bá mi kí alára ire, alára ayọ̀ tó ń fayé mi dára ire, ògo tó ga lójoojúmọ́. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ara rere. Ẹ bá mi kí aláàánú mi, olóore mi, olùgbórí mi sókè ní gbogbo ọ̀nà o. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ara rere. Ẹ bá mi kí atóbi jù tó ṣe mí lẹ́ni iyì, ẹni ẹ̀yẹ níbi gbogbo láwùjọ gbogbo pátápátá. Ògo ni fún ọ. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ara ire. Ẹ bá mi kí bàbá kú iṣẹ́ o.
Bàbá, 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 kú iṣẹ́ àrà ire. Bàbá, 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 bàbá. Mo yìn ọ́ lógo bàbá. Mo yìn ọ́ lógo bàbá. Èmi yìn ọ́ lógo bàbá. Èmi yìn ọ́ lógo ayérayé o. Èmi yìn ọ́ lógo bàbá mi. Ó kú iṣẹ́ rẹ o. Mo ra bàbá, mo ra bàbá fún ọ o. Èmi yìn ọ́ lógo bàbá. Ọlọ́run bàbá, mo ra bàbá, mo ra bàbá fún ọ o. Èmi yìn ọ́ lógo bàbá. Èmi yìn ọ́ lógo ọba ayérayé o. Èmi yìn ọ́ lógo atóbi jùlọ. Èmi yìn ọ́ lógo fún gbogbo oore rẹ láyé mi. Èmi yìn ọ́ lógo fún títóbi rẹ láyé mi. Bàbá rere o, mo ra bàbá, mo ra bàbá fún orúkọ rẹ. Èmi yìn ọ́ lógo bàbá mi ayérayé. Mo ra bàbá, mo ra bàbá fún ọ o. Èmi yìn ọ́ lógo bàbá. Èmi júbà rẹ ayérayé bàbá àgbà. Èmi fi ìyìn ògo forúkọ rẹ. Èmi júbà rẹ Ọlọ́run ayérayé bàbá àgbà. Èmi fògo ìyìn ọlá forúkọ rẹ. Ayérayé bàbá o, mo ra bàbá, mo ra bàbá forúkọ rẹ. Èmi yìn ọ́ lógo bàbá. Mo gbé ọ ga o, mo ra bàbá, mo ra bàbá forúkọ rẹ. Èmi yìn ọ́ lógo bàbá. Ìwọ lọ́lọ́run ọba ayérayé, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run atóbi jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run ọba ayérayé, ìwọ lọ́lọ́run, ìwọ ni. Ìwọ lọ́lọ́run ọba ayérayé, ìwọ lọ́lọ́run ní gbogbo ọ̀nà o. Ìwọ lọ́lọ́run Olúwa àwọn olúwa, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run Olúwa àwọn olúwa, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run ọba títí láé, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run ọba títí láé, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run lèmi ṣe ń gbé ọ ga o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run ni mo ṣe fìyìn ògo fún ọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run ni mo ṣe ń yọ̀ níwájú rẹ, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run lèmi ṣe ń gbé ọ ga o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run ọba títí láéláé, mo fìyìn fún ọ. Ìwọ lọ́lọ́run ọba títí láé, mo fìyìn fún ọ. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá fún dídá tó dá mi sí dọdún 2025. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá fún gbogbo àrà ire tó fàyè mi dá ní 2024 tá ló kọjá lọ.
O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá, fún títóbi rẹ àtàgbàrà rẹ tí wọ́n fi dá mi láre ní gbogbo ọdún tó lọ. O ṣé o, o ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. Èmi yìn ọ́, èmi gbé ọ ga, torí ìwọ ló mú mi rí 2025 láyọ̀ pẹ̀lú agbára rẹ. O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. Ire ayọ̀ tó lógo tó ga jùlọ tí kò láfiwé, ìwọ tún ti bẹ̀rẹ̀ sí ní so sínú ayé mi. Ògo ni forúkọ rẹ. O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. O ṣé mo yìn ọ́, o ṣé mo gbé ọ ga o, ọba ayérayé. O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, mo gbé ọ ga fún ìwọlé ìjáde mi, jíjẹ mímu, ìdásọ̀bọ̀ ìhòhò mi. O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. O ṣé mo dúpẹ́, o ṣé mo yìn ọ́, o ṣé mo fògo ìyìn ọlá fún ọ. O ṣé bàbá rere, o ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá fún gbogbo àrà ire tó lógo tó ta jùlọ tí kò láfiwé, tí kò láfijọ́ tó bẹ̀rẹ̀ sí fàyè mi dá nínú ọdún tuntun tá a bẹ̀rẹ̀ lónìí. Ògo ìyìn ọlá ni fún ọ. O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Kò sí. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ọba àwọn ọba. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Olúwa àwọn olúwa. Ta ló dàbí Ọlọ́run àgbáyé tó ṣèlérí tó mú ìlérí rẹ̀ ṣẹ? Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó yẹ. Ọba àánú láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ìwọ nìkan níyìn ògo yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ ìyìn yẹ fún ọ láti máa kí láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Olúwa, ìwọ ni ó yẹ. Bàbá, Olúwa, ìwọ ni ó yẹ láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ọkàn mi yìn ọba ọ̀run, mú ọrẹ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n ṣàwòsàn tá dáríjì, ta là bá máa yìn bí rẹ̀? Ọkàn mi yìn ọba ọ̀run o, mú ọrẹ wá sí Ọ̀dọ̀ rẹ̀. Wọ́tàwọ́sàn tá dáríjì, tàlàbà máa yìn bí rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa o, yìn ọba àìní ìpẹ̀kun. Yìn fún àánú tó ti fi hàn fáwọn bàbá wa nínú ìpọ́njú. Olúwa, ọkàn mi yìn ọba ọ̀run o, mú ọrẹ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́tàwọ́sàn tá dáríjì, tàlàbà máa yìn bí rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo ń béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tun. Èyí ni ọjọ́ àkọ́kọ́, oṣù àkọ́kọ́ nínú ọdún tuntun 2025. Agbára àkọ̀tun ní ìlọ́po mẹ́ta tí wọ́n lọ. Iná ẹ̀mí mímọ́ rẹ àkọ̀tun ní ìlọ́po mẹ́ta tí wọ́n lọ. Olúwa, láti mọ ní èrè àtọ́pọ̀, láti mọ yin orúkọ lógo ní gbogbo ọ̀nà, Bàbá, gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí rẹ ni mo béèrè fún, Bàbá. Agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún ní àkọ́tún àti wá lọ. Olúwa, ó yá gbé wọ̀ mí lódidi. Èyí ni ọjọ́ kìíní àní nínú oṣù kìíní àní 2025. Bàbá, àní oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ mọ́ ni. Àní láti lè rí ọjọ́ yìí, láti lè wà nínú ọjọ́ yìí, láti mú kọ́jọ́ ikọ̀ wáyé. Èyí tí mo ṣe ké o, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Àní agbára àti iná ẹ̀mí rẹ̀ dà. Ní ìlọ́po ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Àní láti mọ ṣoríire, àní láti mọ tayọ, àní láti mọ rógòlò, àní láti mọ ròyìn títóbi rẹ̀, àní láti mọ kọrin ògo rẹ̀ sí Ọlọ́run ju tàti wọn lọ. Ní orúkọ kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára nínú ọkùnrin mẹ́wàá. Ó yá kún fún iná ẹ̀mí àtàgbára nínú ọkùnrin mẹ́wàá. Ẹni ẹ̀mí àtàgbára nínú ọkùnrin mẹ́wàá, kún wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó, àní ọ̀rọ̀ mi kó wá já sọpẹ́, kó já síre ju ìwòye àti ìfojúsùn mi lọ. Ní gbogbo ìrìn àjò ayé mi, ó yá, oore ọpẹ́ orin mi kó tó wá mọ́ gbilẹ̀, kó tó mọ́ rinlẹ̀, kó tó wá mọ́ pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódidi. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún lọ́jọ́ àti òkè wá àti òkè gbé wọ̀ mí lódidi. Ní ìlọ́po mẹ́ta, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi. Ayé mi kó túbọ̀ fọ̀ lógo bó ṣe fọ̀ lógo, ayé mi kó túbọ̀ fọ̀ nínú ìṣeré bó ṣe, àní 2025, ó yá, àní orúkọ Jésù, ẹ̀rí ayọ̀ mi kó tó wá pọ̀ ju bó ṣe pọ̀ lọ. Àní ògo, ìyìn, orin ọpẹ́ àti orin ọlá àti orin ìgbéga, ó yá, lọ́dún mi kó tó wá pọ̀ sí bó ṣe pọ̀ lọ. Àní kó túbọ̀ milẹ̀, kó túbọ̀ rinlẹ̀ bó ṣe lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, agbára àti okun ni mo fi gbé wọ̀ mí lódidi. Èyí náà ẹ̀mí àti okun ni mo fi gbé wọ̀ mí lódidi. Agbára àti okun ni mo fi gbé wọ̀ mí lódidi. Èyí náà ẹ̀mí àti okun ni mo fi gbé wọ̀ mí ní ìlọ́po máa kún fún agbára àti ẹ̀mí mímọ́. Ó yá, ní orúkọ Jésù, ọ̀rọ̀ kó túbọ̀ já sí ire, àti kó túbọ̀ já sọpẹ́, kó túbọ̀ já sí èrè tó lógo tó ga tó tóbi jù tó lẹ́gbẹ́ tó lójúmọ́. Ní orúkọ Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ó, èyí tí kì yóò sí ìnira àbí ìdíwọ́ fún mi láti mọ ṣe, láti mọ ta, láti mọ lékè ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Ìjẹ́ pé àní gbogbo ìdáwọ́lé mi, ire ni ó mọ já sí, àní ìgbéga mọ já sí, ògo ni ó sì mọ já sí fún mi ju bí mo ju tàtẹ̀yìnwá lọ àti bí ìfojúsùn àti ìṣirò mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódidi. Agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Agbára àti iná ẹ̀mí láti kọ́ bàbá ní orúkọ Jésù gbé wọ̀ mí o, ní ọkọ̀ tó ní lọ pé má jà tí wọ́n lọ. Ó yá, àní ìṣerere ẹ̀kọ́ bá já sọ̀rọ̀ fún nípa agbára àṣẹ rẹ̀. Àní kí mo tó wọ́n gbilẹ̀ sí nínú ìṣerere, àní nínú títa ayọ̀ nípa ìrógòlò. Bàbá, àní kí mo tó wọ́n gbárí ayọ̀ kúndùn lójoojúmọ́ bá ti bẹ́ẹ̀ náà, ẹ̀rírí ayọ̀ tó lógo tó ẹ̀kọ́ bá jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Àìrí ayọ̀ tó lógo tó jẹ́ àti fún ògo àti ògo ẹ̀kọ́ tó bá jẹ́ tèmi kó tó bá jẹ́ tèmi jáde gbogbo. Ibo ti jáde, bàbá, àní orúkọ Jésù Kristi, àní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù Kristi, ìṣeré ayọ̀ tó lógo ẹ̀kọ́ bá jẹ́ tèmi jẹ́ tèmi. Àní bí mo tẹ̀síwájú nínú àjò 2025 ti gbogbo agbára àti àṣẹ. Ó yá, àní ìṣeré ayọ̀ tó lógo tó ga ẹ̀kọ́ bá jẹ́ tèmi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí, ó yá kún fún agbára. Àní lọ́kùnrin ẹ̀tọ́, ó yá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ó yá, àní ọ̀run ṣe ọ̀run gbogbo, ó yá kó ṣe fún pátá. Ìgbéga ṣe gbogbo, ó sì máa jẹ́ bó jẹ́ mi. Àní ògo yìí kó sì máa jẹ́ bó jẹ́. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, nínú rẹ̀ bí mo ṣe wọnú 2025 yìí lọ, òní ní ọjọ́ kìíní, oṣù kìíní, Àní òní tún ní ìyìn àkọ́kọ́ nínú ìyìn ọjọ́ mẹ́ta tí ń ṣe oṣù kínní 2025, ìyẹn àwọn ọjọ́ mẹ́ta àkọ́kọ́. Bàbá tó sọ mi di iná àrá àpáta ìdìbò nínú ètò àti wọn lọ. Láti mọ kọlù, láti mọ lọ, láti mọ jóru tíru tíru, láti mọ fọ́ tútú, àti láti mọ lọ lulú sẹ̀. Èké tó bá kọlù mi àbí ohunkóhun kan sí mi, akọ́ mọ fọ́ tútú, àti gbogbo tí ń ṣe ohun ibi àti ìkà Sátánì àti àríkà àti òkùnkùn bá gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ ni mo fi máa gbé wọn lódìdí. Àìjú àti wá lójú lọ́pọ̀ bá tó mọ̀ kó mi fa agbára tèmi mọ́ lọ. Àìjú ti 2014, ìyá tó ní ìlọ́po mẹ́wàá tó mọ̀ kó mi fi ní ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa, àìnínú ra sọ mi di ẹ̀rù, iná àtàrà jù nínú ẹ̀kọ́ àti máa lọ. Àìsàn sọ mi di iná àrá àtàpátá dìgbò nínú láti mọ jóru, láti mọ kọ̀, láti mọ lòlú. Àti pátá gbogbo kí tó bá kọlu àbí kó ti bẹ akọ́bọ̀ fọ́tún náà aṣọ kankan. Àìkọ́ mọ jùlọ lórí aṣọ kankan. Àìkọ́ mọ jíjó tó tó láti aṣọ kankan. Àìní oore fàtànù rẹ̀. Bàbá, àìkọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fagbára. Iná ẹ̀mí àtàgbára ni mo bèrè fún. Yá nínú rẹ̀ sọ mi di àpáta dìgbò lò. Sọ mi di iná àtàrà jù nínú ìpátá. Sọ mi di àpáta dìgbò nínú ìpátá. Àti sọ mi di iná àtàrà jù nínú ìpátá. Àì láti mọ kọlù, láti mọ lọ̀lú, láti mọ jó jó. Àìké ìtọ́ bá kọlu àbí ohunkóhun kan síbi akọ́mọ fọ́tún dáadáa nù kankan. Àìgbó ti sẹ́tìn àti rẹ̀ gbójú sí ìjọba àwọn kàní ẹni búburú ní orúkọ Jésù Kristi. Yà àìsọ mi di iná àtàrà jù nínú ìpátá. Sọ mi di àpáta dìgbò iná àtàrà jù nínú ìpátá nínú orúkọ Jésù Kristi. Àì láti mọ kọ, láti mọ lọ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Bí mo ṣe tẹ̀síwájú nínú ìrìnàjò 2025 yẹn, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ àti àti máa lọ. Wàá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ àti nítorí pé ìwọ ni Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbégbó tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. O gbogbo ìrìnàjò 2025, àní ìyọlẹ́nu kankan kò gbọdọ̀ wà fún mi. Àní kò gbọdọ̀ fún ohunkóhun kan tí ṣe tèmi. Àní láti ṣe rere, àní kò gbọdọ̀ nira, kò gbọdọ̀ mú ìnira àti wàhálà ìdààmú kankan fún mi wá fún mi. Èkéyìí tó bá fẹ́, kẹ́ni yòókù tó bá gbèrò lásán, àbí tó gbégbèsè, àbí tó dúró, àbí tó sọ àwọn àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ yìí pé àní kò sí tọ́jọ́ wípé ìdí ọ̀rọ̀ ya àti òun àti agbára rẹ̀ ya kún bẹ̀rẹ̀ sí run dànù, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà pátá. Ìtẹ́nikẹ́ni ò tún gbọdọ̀ yọ lọ àbí nira àbí dárò àbí dé lọ́nà mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, ya gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ya gbé wọ̀ mí lódìdí. Àìní lọ́pẹ́ ní orúkọ Jésù Kristi. Ya wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì ńlá pátá nínú ìtẹ̀síwájú lọ. Olúwa, ìwọ ni Ọlọ́run ẹ̀rù àti jìnnì ńlá ètò ń gbégbó Jésù àti jìnnì gbogbo mi. Ó bàbá, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára àti gbogbo agbára tó fi hàn. Ya nínú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá, àní sọ mi di jìnnì ńlá, sọ mi di ẹ̀rù ńlá, àní sọ mi di jìnnì ńlá ní orúkọ Jésù Kristi. Àti èmi àti gbogbo Jésù tèmi, àní kọ́ mọ̀ sí rí ìyọnu àti ìdààmú kankan mọ́, àní kọ́ mọ̀ sí rí ìkorò àti ìnira kankan mọ́. Àní ẹnikẹ́ni ìjọba àti gbogbo yòókù tó bá wá dìde fún ìyọnu àbí òmìnira, àní kó bẹ̀rẹ̀ sí rú lẹ́yọ̀, kó sì mọ parun àti gbogbo agbára rẹ̀ sẹ́. Bàbá, àní wọ́n láti mọ ní oṣù ọdún 2024, 2025 yìí, àní wọ́n láti mọ ṣe rere àti mọ rógòrò ni. Àní bí ṣe bẹ̀rẹ̀ ṣe rere, mo sì bẹ̀rẹ̀ sí rógòrò. Àní ìjọba wo ni, agbára wo ni, ìgbìmọ̀ wo ni, àní talẹ́ náà lè mọ̀ pé ní ayọ̀ náà náírà fún ni. Àní tó lè sọ pé àní kò sí tọ́jú sí àwọn òyìnbó nígbà, àní kó bẹ̀rẹ̀ sí rú, kó bẹ̀rẹ̀ sí pa fún wa rẹ̀ ṣe rẹ̀, kó sì mọ parí òjijì ní orúkọ Jésù Kristi. Bá kọ́ mi fún náà ìmọ̀ àtàgbára, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì lẹ́nu ọ̀pá àtàtúwà lọ. Ìjẹ́nìkan ló dẹ́rù àbí dílò àbí dènà láti mọ ṣe rere lórúkọ akún fún ẹ̀mí mímọ́, ya kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo bèrè fún agbó wọ̀ mí lódìdí ní ìlọ́po mẹ́wàá ju àti máa lọ. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìṣerere mi, gbogbo tí ń ṣe ètò àti ìpín mi, ọ̀yá, kó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Mo ní láti àkókò yìí lọ, ọ̀yá, àní ògo tẹ́nikẹ́ni ò rí nínú mi, kó bẹ̀rẹ̀ sí jó fún mi, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú mi, kó bẹ̀rẹ̀ sí jẹ́ fún mi, àní gbogbo ìṣeré pátá, àní kó bẹ̀rẹ̀ sí jẹ́ ti tèmi pátá, gbogbo iṣẹ́ tó àti kó mi pín, kó bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́ pẹ̀lú agbára àtàṣe wa, kọ́ mi fún lẹ́yìn àtàgbára rẹ̀, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún iná ẹ̀mí àti ìmísí àti mo bá gbé wọn lódìdí. Agbára àkọ́tún iná ẹ̀mí àtàgbára àti àkọ́tún mo bá gbé wọn lódìdí. Ní orúkọ Jésù ní aṣọ mi di àìríṣẹ́ alágbára tó jagbára nínú rẹ̀. Gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, gbé ẹ̀mí ṣe gbogbo. Ọ̀yá, àní kó digbá padà kò sí mi kankan. Àìlọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù Kristi, àì láti sin, ọ̀yá, àní ayọ̀ bẹ̀rẹ̀ sí rí ògo láti wà tí fi ronú ayé mi, nípa àfi ṣe rere mi, nípa títayọ mi, àní nípa rírógolo mi, bàbá, àní kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́. Ọ̀yá, gbogbo tí ṣe ògo àwọn ètò àti pè mí àti Mi àkójúgbẹ́ fún pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo tó lè bọ́ pé àyè ìjọba mi àkójúgbọ́ lórúkọ Jésù tó pátá ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo àwọn tí ẹ̀tọ́ àti pínpín àti ègó mi ṣe ń bẹ̀rẹ̀ wọn tí wọ́n ní àwọn òṣìṣẹ́ àti ní orúkọ Jésù, kí wọ́n bẹ̀rẹ̀ sí rí ìyọnu tó ga ju èmi tó lágbára ju èmi lọ. Èyí lórí ọ̀rọ̀ ayé mi títí wọ́n fi dá gbogbo ẹ̀tọ́ àti ògo mi àti ìpín padà fún mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín ire mi, àyè gbọ́pọ̀ mi ti gbà pátá ẹ̀kú sí mi kan àìláìkú sí mi kó dúgbò àpáta tèrè tèrè lórúkọ Jésù Kristi. Àìgbó tí ń ṣe ògo àwọn ọ̀rẹ́ mi ti sàrà àwọn ogún mi ní orúkọ Jésù Kristi. Àìgbó ẹ̀kọ́ dúgbò àfọwọ́ sì mẹ́jìlò fún nínú ayọ̀, àlàáfíà, tẹ̀mí gbà àti àtagbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní mi ti wọ ọdún 2025 nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Ìkórè ayọ̀ mi, ó yá kó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi wípé 2025 ọdún ìṣerere àti ìlò àti ìrógò mi lónìí. Àní mi ti wọ 2025 yìí, Olúwa, kọ́ mi fún ní ẹ̀mí àtàgbẹ́ ní ìlọ́po mi, wá sọ mi dálágbára nínú rẹ̀. Àyà ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ètò kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti wà tí gbé àṣerere, ó yá kó bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Tó bẹ́ẹ̀ táyà kò ní sáyà àní ògo tẹ́nikẹ́ni òrìrò nínú mi, àwọn orí tẹ́nikẹ́ni ògbé sínú kó bẹ̀rẹ̀ sí ní tèmi ìdílò fún báyìí ọdún kó sì mọ̀ di gbé ṣe kó sì mọ̀ dílò fún báyìí ní orúkọ Jésù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo béèrè fún ní ìlọ́po àyàgbé wọn dídí ní ọ̀tún. Àní mo ń tẹnu ọjọ́ tó kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ àti tó kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ọ̀yà tó kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára ní orúkọ Jésù Kristi. Àní bí ti wọnú 2025 pẹ̀lú àrùn ọ̀fẹ́ àtàgbà àtàgbà àti ìrọ̀wẹ́ àtẹ̀yẹ ìkórè ayọ̀ gẹ́gẹ́ bí ìpèrè àti ìyẹ́ fún ayé mi wípé àní 2025 àní mi lọ sùn láti tó ṣeré ni láti lọ rógòlò mi nù. Àní mi ti wá wọnú rẹ̀ báyìí ní orúkọ Jésù. Kórè ayọ̀ tó ga tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn, ètò kún fún ọ̀pọ̀lọpọ̀ ire, ayọ̀, ìbùkún àkàwé àkàkà tán ni, àyè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìgbéga àti ṣeré àti ṣeré tó ga tó tóbi jùlọ, ìtí àyè kò sí láti gbà ní ìtí ẹni kẹ́dọ̀ àyè kò lè tọ́ bọ̀ láti bàjẹ́ ní orúkọ Jésù. Yà kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Ó yá kọ́ mi fún ẹ̀mí mọ́. Olúwa, kún fún àyè kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ rẹ̀ báyìí ti gbọ́ àti ìjọ náà. Àyè 2025 yà ní orúkọ Jésù, yà kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ rẹ̀ báyìí lọ́pọ̀ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà àyè torí ògùn àti inú ògo rẹ̀. Bàbá, àyè gbogbo kó tó àti mọ̀ pé àyè èyí ọlọ́run àbí àyè kó bẹ̀ sí di tẹ́ pa àti pé Olúwa kún fún ẹ̀mí mọ́. Olúwa kún fún agbára àyè ìjọ rẹ̀ àyè kó fìdí mọ́ pátá náà ìgbà bó ti fìdí mọ́ lọ. Ìkórè àyè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún òyà ìgbé àṣírí àṣírí rẹ̀ ẹkùn bẹ̀ sí ní kọ́ báyìí. Àyè ògo tẹ́nìkẹ́ lórí rẹ̀ kọ́ bẹ̀ sí ní fún báyìí. Orí tẹ́nìkẹ́ gbé ṣe kọ́ bẹ̀ sí àṣírí tẹ́nìkẹ́ ṣe kọ́ bẹ̀ sí ṣe fún pẹ̀lú ògo tó ga, pẹ̀lú ìgbéga tó ga, pẹ̀lú àṣírí, pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn nínú ayọ̀, àlàáfíà, tẹ̀mí gbà tó rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀ka péré náà lágbà. Olúwa, èmi ti wọnú 2025. Ire tó ga tó tóbi jùlọ yá tuntun mi. Èyí ni ọjọ́ kọ̀ọ̀kan yá wá súre tó tayọ tó ga sínú ayé mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ọ̀yá ìṣerere mi kó búrẹ́kẹ́, ìrógolo mi kó búrẹ́kẹ́, ìtẹ́nikẹ́ni lè dádùn àbíjílọ̀ àbí gbé pamọ́. Ògiri gbogbo ìta ti mọ lọ́jọ́ tó ti pẹ́ ni èyí tó ní kí n bọ́ kọjá ni, ọ̀yá kó di àwàtí látàkókò yìí lọ, nítorí pé kí ni wíwó ìwọ ti wó wọn lọ pàtàkì ìdá mi lójú kébí ló ti wó wọn lọ ni mo fi mú mi jáde ní 2024 tí mo fi wọn 2026. Ọ̀yá àní èrè tó ga tó tóbi jù, ọ̀yá sùn fún mi sẹ́. Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ọ̀yá àní mo ti wà ní 2025, ìṣeré tó ga tó lógo tó tóbi jùlọ, àṣírí tó ga tó lógo tó tóbi jùlọ, ògo tó ga tó tóbi tó lógo jùlọ, àkọ́bẹ̀ sì jẹ́ sí mẹ́. Àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àti gbogbo agbára tó fi jọ̀rọ̀, àní ire tó ga tó tóbi jùlọ, yà wá sùsùn ayé mi. Èyí ní ọjọ́ kìíní àní nínú ìrìn àjò 2025 àní tó Olúwa bàbá ti gbogbo agbára tó fi jọ̀rọ̀, rántí àní ọ̀rọ̀ rẹ̀ wípé kíni èmi wọnú 2025 lọ ní àní láti lọ ṣeré, láti lọ rógò mi, èmi láti wọnú rẹ̀ báyìí. Olúwa, àní ire tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lọ láti lọ yà sùsùn ayé mi. Ọ̀rọ̀ àṣẹ tagbára yà fìdí rẹ̀ múlẹ̀ kó àjọ ìbọn yà ikọ́ yà kí n bẹ̀rẹ̀ sí ṣeré ní gbogbo rẹ̀, kẹ́ni kí n bẹ̀rẹ̀ sí rógò ní gbogbo rẹ̀, àní kí n bẹ̀rẹ̀ sí ṣeré ní gbogbo rẹ̀, àní kí n bẹ̀rẹ̀ sí kọjá òye mi àti òye mi. Olúwa, àìnínú ra mi, ó yá àìní ògo tẹ́lẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní rò pátá, àìní ṣe tẹ́lẹ̀ kí n bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀, àìní àṣẹ tẹ́lẹ̀ kí n bẹ̀rẹ̀ sí pẹ̀lú ògo tó ga nínú ayọ̀ àtàlàfẹ́ ògo kí n bẹ̀rẹ̀ sí ṣe. Bàbá, àìní súrò sínú ayé mi. Ọlọ́run, súrò sínú ayé mi. Àìní 2025 yá bàbá dáta kó lórúkọ Jésù Kristi. Àìní kí bóyá bẹ̀rẹ̀ sí rí ògo láti wá sí mi, àìní ògo mi, àìní kó bẹ̀rẹ̀ sí bóyá kó bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀, kó bẹ̀rẹ̀ sí ràn ní ọ̀tún ìjọ pẹ̀lú ògo tó ga. Àìní ṣeré mi kó bẹ̀rẹ̀ sí milẹ̀, kó sì bẹ̀ gbòòrò, kó sì bẹ̀ pọ̀, àìní pẹ̀lú ògo tó ga, kó sì bẹ̀ yọ tuntun lójoojúmọ́ ti gbàgbà sí mi.
Bàbá, àní orúkọ Jésù súre sínú ayé mi. Ọlọ́run ayé, súre sínú mẹ́ta lọ́kàn yá, súre sínú ayé mi. Ní dàpọ̀ mi yá, súre sínú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Olúwa, àní torí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju orúkọ rẹ lọ. Nítorí pé ìwọ jẹ́ olóòótọ́ àti òdodo sọ̀rọ̀ rẹ. Àní torí pé ìwọ Ọlọ́run tó fi ọwọ́ tó agbára rẹ, àti tó fi gbé tó fi àní orúkọ Jésù 2025 mo ti wọ̀ ní yá súre sínú ayé mi, yá bùkún ayé mi, yá súre sínú ayé, yá bùkún ayé mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ ọdún pátá, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ ọdún ṣeré pátá, àìdókòó kó bẹ̀rẹ̀ sí buyọ pátá, àìṣe mi kó bẹ̀rẹ̀ pátá, gbogbo tí ṣe àwọn ògiri gbogbo pátá, àìtí ṣe ìdíwọ́ àbíjẹ́ tí mo ṣe àjọ àkùtì tí fi ní ẹ̀ṣáájú. Olúwa, àdìgbò kó ju gbogbo pátá kó ògo yóò sì máa jẹ́ bá súre sínú ayé mi, gbé sínú ayé mi, súre sínú ayé mi lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi, fún ìre ayọ̀ tó ga tó tuntun sínú ayé mi nínú ọjọ́ kìíní, fún agbára tó tuntun gbé wọ̀ mí àní ní ọ̀tún ní ọjọ́ kìíní, fún ọpẹ́ àti ìyìn mi tó ti jẹ́ tẹ́wọ́gbà níwájú rẹ tó sì ti lápa nínú ayé mi nínú ọjọ́ kìíní oṣù kìíní ọdún tuntun 2025 yìí, tó ti fìdí rẹ̀ múlẹ̀ pé kíni gbogbo ìrìn àjò 2025 yìí, ẹ̀rí ayọ̀ ló kù mí kù tí mò ń jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àní èmi bẹ̀rẹ̀ ṣe rere báyìí, bẹ́ẹ̀ ni mo sì bẹ̀rẹ̀ sí rógòlò ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ó àní fún gbogbo ire tó ga tó tóbi ọdún ọ̀tún ṣuṣu ayé mi ní àkọ́tún ní òní, àní láti mú kí ayé mi kó mọ ní tẹ̀síwájú tó ga tó lógo jùlọ, láti mú àní kí mi mọ fọ́ lógo nínú ìgbé àtúnyọ ìjẹ́ pé mo sì bẹ̀rẹ̀ sí fọ́ lógo, mo sì bẹ̀rẹ̀ sí ṣeré ní gbogbo gbogbo apá tó fi jẹ́ Ọlọ́run náà. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí sì ti ń pẹ̀lú bẹ́ẹ̀ sí fọ́ lógo, bẹ́ẹ̀ ṣeré, bẹ́ẹ̀ ṣeré, àní kò sí ìdíwọ́ àbíjà àbídùn kankan fún mi. Olúwa, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ. Bàbá mi, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìtọ́ pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní ìwọ ti fìdí àṣẹ àtọ̀rọ̀ rẹ múlẹ̀ láyé mi, ìwọ ti gbogbo tó ṣe fáfọ èmi ti bẹ̀rẹ̀ sí ṣeré, àní mo sì rí ògo ìdádúrà àbíjì náà kò sí fún mi mọ́, àní láti mọ gbìnlẹ̀ nínú ògo, ògo tẹ́nikẹ́ni orí nínú rẹ̀ mi, orí tẹ́nikẹ́ni ògbé ṣe nínú rẹ̀ mi, aṣọ tẹ́nikẹ́ni ṣe àti pẹ̀lú agbára àti àṣẹ àti tóbi ọ̀rọ̀ rẹ, àní ó ti bẹ̀rẹ̀ sí gbígbé ṣe fún mi, ó ti bẹ̀rẹ̀ sí ṣe fún mi, àní mo lè ṣe àṣírí rẹ báyìí. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ní mọ́mọ́ jọ̀ọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní fún àní ìyìn mi àti ọpẹ́ mi níwájú rẹ, èyí tí ó ti mú kó jẹ́ tọ́gbà, èyí tó pé ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni àní gbogbo ìrìn àjò ọdún 2025 yìí, ní gbogbo ọ̀nà, àní mi ọmọ dẹ́rẹ́ ayọ̀ tuntun tó la tó lóga tó lógo jùlọ ni. Bẹ́ẹ̀ ni àní ìṣeré ọmọ tẹ̀sí ní gbogbo àti ní gbogbo ọ̀nà ni. Bẹ́ẹ̀ ni láti gbogbo èmi ọmọ gbàrí nígbà padà ṣe. Ògo ní forúkọ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ, ìyìn forúkọ, tí ẹ̀yin mọ̀ yìí lè mọ̀ gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ju àwọn ọdún tó ti kọjá lọ, ju ọdún 2024 lọ, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ wàá túbọ̀ sọ̀kalẹ̀ láàrin wa, ìjọba rẹ wàá túbọ̀ sọ̀kalẹ̀ láàrin wa, láti mọ kọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ darí wa, láti mọ sọ wá dálágbára nínú rẹ ní ọ̀tun ju tàti wa lọ nínú ìrìnàjò 2025 yìí, ju gbogbo àwọn ọdún yòókù tá a ti lò kọjá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, ẹlẹ́dàá ọ̀run àti àtún gbogbo tí ń bẹ nínú rẹ̀, àìríwọ Ọlọ́run ẹ̀mí gbogbo àwọn wòlíì òtítọ́ àti òdodo ni, àṣẹ rẹ, agbára ìjọba ìtúbi rẹ, ìwà láyé àṣìṣe ọlọ́kà àti sísọ àti ẹgbẹ́ ní orúkọ Jésù, àti wọ́n sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ sáàrin wọn, àti wọ́n sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, àì láti mọ kọ́ wa, láti mọ tó, láti mọ jẹ́ àgbẹ̀rẹ̀, láti mọ sùúrù, láti mọ bùkún ayé wa, àì láti mọ kí ẹ̀rí ayé wa kọ́ mọ pẹ̀lú gbogbo, láti mọ kẹ́rì kọ̀ọ̀kan mọ̀ tí lóògùn bọ́dọ̀. Olúwa, àti mọ súrì àṣẹ agbára àti ọ̀rọ̀ ìṣúná ayé wa, àti mọ bùkún ayé kọ̀ọ̀kan wa, àti mọ súrì, àti mọ sọ àṣẹ àtàgbára àti tóbi rẹ kalẹ̀ sọ́yọ́ sáàrin wa, àti mọ sọ̀kalẹ̀ ti gbogbo agbára àti gbogbo àṣẹ rẹ, àti mọ sọ àṣẹ agbára kan, àti láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dára, láti mọ bùkún ayé wa, láti mọ sọ̀rọ̀ wa dayọ̀ nígbà gbogbo, ní ọ̀tún ní ọ̀tún ní gbogbo wákàtí, gbogbo ìṣẹ́jú. Bàbá, sọ àṣẹ àtàgbára kalẹ̀, ìjọba rẹ fìdí rẹ̀ múlẹ̀, àìkú tó bọ̀ gbogbo sì mọ ìgbìlẹ̀ sí ó túbọ̀ jẹ́ olùdarí, á túbọ̀ jẹ́ olùkọ́ àti òtọ́ àti fini mọ̀nà fún ògo ní forúkọ ẹgbẹ́ òṣìṣẹ́ tí ẹ̀yin náà mọ̀ ìyá mọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ògo fún Olúwa lókè ọ̀run, ẹni tó fún èmi àti ẹ ní ìṣẹ́gun tó ga lórí 2024, ẹni tó fún èmi àti ẹ ní agbára àti okun láti wọnú 2025 ní ayọ̀ àti àlàáfíà, láti lè yìn, láti lè gbéga, láti lè fọpẹ́ fún, láti lè fẹ̀mí ìmoore rẹ̀ hàn sí. Hallelujah, hallelujah. Ògo ìyìn ọlá àti ọpẹ́ ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó fìdí òtítọ́ àti òdodo rẹ̀ múlẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ̀, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀, láti mọ ṣe rere, láti mọ rógòlò ní 2025 ìtòsí ti bẹ̀rẹ̀, ìjẹ́ pé kò sí ìdádúró àti ìdíwọ́ kankan mọ́. Sátánì àjọbọ̀kun gbogbo wọn ti gbófo lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ògo ìyìn ọlá àti ọpẹ́ ni fún Olúwa lókè ọ̀run. Hallelujah, hallelujah. Nítorí pé ní gbogbo ọjọ́ ayé rẹ, ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ọjọ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa, níbikíbi ó wù ká lè wà, Àní a mọ̀ pọ̀ ní ògo àti ìbùkún ni. Ògo tẹ́nikẹ́ni ò rí nínú rẹ̀ nìkankan wa, kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ rò. Oore tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ẹnìkan, kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbéṣe. Àṣeyọrí tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ẹnìkan, kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ ṣe pẹ̀lú. Gbogbo ògo àti ìyìn yóò sì jẹ́ tọlọ́run pátápátá. Bẹ́ẹ̀ ni ó rí, kò yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo kí wa kú ọdún. Mo sì kí wa kú oríire títa àlàjá ọdún 2024. Mo sì kí wa kú oríire títí àmójúbà ọdún tuntun 2025. Mo á tún kí wa pé a kú oríire fún ìfìdímúlẹ̀ òtítọ́ àti òdodo Ọlọ́run alààyè, ọ̀rọ̀ rẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ̀, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ ṣe rere àti láti mọ rógo lò nínú ọdún yìí. Ìtútù pé kí ni ó jẹ́ olóòótọ́ àti òdodo sọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wí, bẹ́ẹ̀ ni ó rí fún wa. A sì bẹ̀rẹ̀ sí ní ṣe rere báyìí ẹnìkọ̀ọ̀kan wa níbikíbi ó wù kó wù ká lè wà. A ti bẹ̀rẹ̀ sí rógo wa níbikíbi ó wù ká wà. Kò tún sí ẹnikẹ́ni tó tún lè jẹ́ ìdíwọ́ àbí ìdènà, àbí ìdènà fún wa mọ́. Ẹnikẹ́ni tó bá dán wò, á parun sínú ìmọ̀ àti ìtara rẹ̀ gangan, nítorí pé kí ni Ọlọ́run ní agbára àti olùbùkún àti olùpèsè ẹnìkọ̀ọ̀kan wa. Ògo sì jẹ́ tọlọ́run, yóò sì máa jẹ́ tiẹ̀ láé àti láé ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, mo tún rán wa létí wípé kí ni, ẹ má jẹ́ ká gbàgbé ìyẹn ọjọ́ mẹ́ta èyí tí ó ti kí ni, tí ó bẹ̀rẹ̀ oṣù, òun náà la wà nínú rẹ̀. Òní ni ọjọ́ àkọ́kọ́, ó sì tún kù ọ̀la àti ọ̀túnla. Múra láti yìn lógo ju ọjọ́ àkọ́kọ́ lọ nínú àwọn ọjọ́ kejì àti ọjọ́ kẹta yìí. Gbọ́, àní bó ṣe ń yìn yẹn, gbà pé òtítọ́ àti òdodo ni kò sí tàbí ṣùgbọ́n Ọlọ́run bẹ̀rẹ̀ sí bẹ ayé rẹ wò. Bẹ́ẹ̀ ni 2025 yìí, orin ayọ̀, orin ọpẹ́, ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ ló kù tí ọmọ jẹ́, tí ìmọ̀ jẹ́, tí ẹnìkọ̀ọ̀kan wọ́n mọ̀ jẹ́ níbikíbi yòówù tá a bá wà ní orúkọ Jésù Kristi. So fún ìdí èyí, fi ayọ̀ àti òdodo yìn Ọlọ́run lógo. Ó rí wípé ní ọdún 2025 yìí, ohun tó nira ṣe láti ọjọ́ tó pẹ́ ni ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti máa ṣe, àti fún wọn náà ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn láti máa ṣe. Gbogbo ogun tí wọ́n ń jà nínú ìran ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo ogun yẹn ó di aláìlágbára lórí ayé mi, lórí ayé rẹ, lórí ẹnì kọ̀ọ̀kan wa pátá. So jẹ́ ká jọ pàdé ní ọ̀la àtọ̀túnla pẹ̀lú agbára gbogbo tó ní, pẹ̀lú ìgbàgbọ́ ńlá, pẹ̀lú ayọ̀ ńlá láti jọ yin Ọlọ́run lógo yẹn fún dídára ẹ̀, fún títóbi rẹ̀. Bá sì ṣe ń yin yẹn, ọ̀run ṣe régò bùkún, ó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Òmíràn tó dàbí rẹ̀, òun náà ni pé Jésù ti dé tán. Ìyẹn àkókò wíwá rẹ̀ ó ti dé tán, kò jìnnà mọ́. So ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká mọ kíyèsára. Ẹ jẹ́ ká mọ rìn nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà Ọlọ́run. Ẹ má sì jẹ́ kó ohun ayé yìí kan kó mú wa kúrò níwájú Ọlọ́run. Bí a ṣe ń ṣiṣẹ́ lè, ó ti dára fún ẹnì kọ̀ọ̀kan wa, ó sì máa dára fún wa. Oore ọ̀fẹ́ àtàánú láti lè jàjà dé ìjọba ọ̀run, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ yóò yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. A ní dẹni ìtanù ní ìkẹyìn. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àánú rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀ yóò sì mọ́ tó fún wa. Nínú iṣẹ́ wa, nínú ìrìnàjò wa, nínú iṣẹ́ ìránṣẹ́ ẹnì kọ̀ọ̀kan, àbí nínú ìgbésẹ̀ ẹnì kọ̀ọ̀kan, lórí gbogbo tí ń ṣe ìran rere tí ẹnì kọ̀ọ̀kan ní, lórí oyún rere tí ẹnì kọ̀ọ̀kan ní, ní orúkọ Jésù Kristi, òtítọ́ àti òdodo Ọlọ́run yóò sì máa fìdí múlẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí, kò yí padà, ògo sì jẹ́ tọlọ́run pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. So orin tí a máa ń kọ gẹ́gẹ́ bí ìfìdímúlẹ̀ àdúrà wa títọ́dún yìí, òun ló báyìí pé, mo gba agbára ẹ̀mí mímọ́, mo gba agbára ẹ̀mí mímọ́, èmi gba agbára ẹ̀mí mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé. Mo gba agbára ẹ̀mí mímọ́. Mo gba agbára ẹ̀mí mímọ́. Èmi gba agbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láé o. Mo gba agbára ẹ̀mí mímọ́. Mo gba agbára ẹ̀mí mímọ́. Èmi gba agbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láé o. Mo gba agbára ẹ̀mí mímọ́. Mo gba agbára ẹ̀mí mímọ́. Èmi gba agbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láé. Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a panupọ̀ àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́.
Títí la ó mọ̀ gbé ọ̀gá, la ó mọ̀ fògo forúkọ rẹ fún dídára sí wa àti tóbi rẹ̀ nínú ayé wa, pàápàá jùlọ fún ọdún 2025 èyí tí ó mú wa wọnú rẹ̀, èyí tí ẹ pé a sì bẹ̀rẹ̀ sí ní ṣe rere gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ. Ẹnì kọ̀ọ̀kan a sì bẹ̀rẹ̀ sí ní rógo gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ rẹ. Kò sí ẹnì kankan nínú wa èyí tí ó tún rí ìjákulẹ̀ ìdààmú. Ògo ní forúkọ rẹ. Títí a mọ̀ gbé ọ̀gá, a mọ̀ yin orúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún ẹnì kọ̀ọ̀kan wa, ó bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣe wá lógo. Ọdún ayọ̀ la bẹ̀rẹ̀ sí ní ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ẹnì kọ̀ọ̀kan wa níbi yòówù kó wù ká lè wà lágbàáyé, a bẹ̀rẹ̀ sí ní ṣe rere, a bẹ̀rẹ̀ sí ní rógo lò. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ọ̀rọ̀ àrí, ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ẹnì kọ̀ọ̀kan wa rí, àti tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ẹnì kọ̀ọ̀kan wa rí, oore ọ̀fẹ́ ti Baba, ó bẹ̀rẹ̀ sí fàyè gbà wá láti mọ rógo yẹn rè, láti mọ gbóhùn rẹ̀ ṣe, láti mọ ní àwọn àṣírí ayọ̀ pẹ̀lú ògo tó ga tó dáfi tó lẹ́gbẹ́ tó nákàwé tó lẹ́gbẹ́ tó lójú wọn. Bẹ́ẹ̀ ni orí kò sì yé padà. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ àti àánú láti òkè láti òkè mọ́ wa láti lè jàjẹ́ wa, ó yọ̀ǹda rẹ̀ fún wa báyìí. Àti jẹ́nu ìgbàlà, ẹ̀jẹ̀ ní sílò kan pátá tí ìjọba Ọlọ́run àlẹ́. Ní ìkẹyìn, a jọ jùmọ̀ pàdé láti jọ mọ yin Olúwa lógo, láti jọ mọ yọ̀ níwájú Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orí padà, gbogbo ògo sì ti tọ́nà láì àti lára ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A lọ ké hallelujah 21, nítorí pé èyí ni ìyìn ọjọ́ mẹ́ta àkọ́kọ́ èyí tó bẹ̀rẹ̀ oṣù tuntun àti ọdún tuntun. Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè ọ̀run.
Amen. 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 Amen.